Abubakar yìí dájú o, ọmọbìnrin tó fẹ́ẹ́ fipá bá láṣepọ̀ ló ṣá ládàá ní Kwara. Fúlàní darandaran ẹni ọdún 25 kan, Muhammed Abubakar, ti dèrò ọgbà ẹ̀wọ̀n báyìí. Ilé-ẹjọ́ ló pàṣẹ bẹ́ẹ̀ látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fẹ́ẹ́ fipá ṣe kínní fọmọbìnrin kan, Muhammed Aishat, àti àbúrò ẹ̀. Nígbà tíyẹn kò gbà fún un ló bá ṣá a ládàá lórí yánkanyànkan. Adájọ́ Gbadéyan Kamson tilé-ẹjọ́ májísíréètì tó fìkàlẹ̀ sílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ló júwe ọ̀nà ọgbà ẹ̀wọ̀n fún afurasí ọ̀daràn ọ̀hún lásìkò ìgbẹ́jọ́ rẹ̀ tó wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹfà yìí. Agbèfọ́ba Ayẹnigbénga tó ṣojú fún olùpẹ̀jọ́ sọ ní kóòtù náà pé Muhammed Aishat ló mú ẹ̀sùn lọ síléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìlú Láfíàgì níjọba ìbílẹ̀ Láfíàgì nípínlẹ̀ Kwara pé Fúlàní darandaran kan, Abubakar, dá òun àti àbúrò òun méjì, Hassana àti Àṣetù, lọ́nà nínú igbó lásìkò tí wọ́n lọ ṣẹ́gi tí wọn yóò fi dáná oúnjẹ. Ó ní Fúlàní yìí fẹ́ẹ́ fi tìpátìkúùkù bá òun láṣepọ̀, ṣùgbọ́n nígbà tí àwọn kò gbà fún un ló yọ àdá tó sì ṣá òun ládàá náà lórí yánkanyànkan. Ọmọbìnrin yìí ní ọsibítù ìjọba tó wà nílùú Láfíàgì ló gba ẹ̀mí òun lọ́wọ́ ikú òjijì tí Abubakar fẹ́ẹ́ fi pa òun láì tọ́jọ́. Ó láwọn òbí ọmọbìnrin náà ni wọ́n mú ẹjọ́ olùjẹ́jọ́ wá sí tẹ̀sán káwọn agbófinró tó bẹ̀rẹ̀ ìwádìí, tí wọ́n sì rí i pé àfúrásì náà hùwà burúkú ọ̀hún. Ó ní ẹ̀ṣẹ̀ tọkùnrin náà dá tako ìsọ̀rí 214 246 àti 399 299 ìwé òfin ilé wa. Adájọ́ Kamsi ní ó di àsìkò ìgbẹ́jọ́ tó ń bọ̀ kóun tó tẹ́tí sí àlàyé olùjẹ́jọ́. Ó ní kí wọ́n taari ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n náà, ó sì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 10 oṣù keje ọdún 2023 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.